Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wò wọ́n ràn because tẹ́bálà orí ẹ̀ ló burú. Are you God? Lọ́ọ́ máa bí mi foolish question. Ó ní 1,000 follower ìsọnù. Ṣẹ́yìn náà jọ́ lọ́hùn, ṣẹ́jọ́ lọ́hùn? Tó bá jẹ́ pé orí yín burú, ẹ̀yin lè máa kọ́kọ́ ṣèyàwó Nàìjíríà. Mò ń béèrè, ṣẹ́yìn lè máa kọ́kọ́ ṣègbéyàwó Nàìjíríà? Ọmọ Ọ̀tẹ́dọ́lá bíbáyìí, bó ṣe lówó tó Ọ̀tẹ́dọ́lá tó sọ pé àwọn tó lówó jù láì ní Nàìjíríà, wọn ò lè máa kọ lówó tó lówó jù Nàìjíríà, kọ́ máa ka 1 2 3 4 5, kọ́ máa ka Ọ̀tẹ́dọ́lá mọ́. Ọ̀tẹ́dọ́lá ò pààyàn, kò fi gbéyàwó ọmọ ẹ̀, kó fi rí àwọn èèyàn lára o. Bí Ọ̀tẹ́dọ́lá ṣe lówó tó yẹn, Tọ́pẹ́ àbí Tẹ́mi àbí kí lórúkọ ọmọ yẹn, ọmọ Ọ̀tẹ́dọ́lá tó fẹ́ ọmọ Ghana, I have blocked that miscreant. Bí Ọ̀tẹ́dọ́lá ṣe ní owó tó ní owó bọ̀kọ̀bọ̀kọ̀, ó lè fi odindi Nàìjíríà ṣe wedding fún ọdún kan tí kankan dẹ̀ ní mi owó ẹ̀, tí dẹ̀ ń ṣe pé ẹ lágbájá kan ló máa sanwó hall, tàmẹ̀dò ló máa sanwó ẹran, ẹ̀ kíní kan ló máa sanwó aṣọ. Ọ̀tẹ́dọ́lá ní owó àti ṣe ni o. Kò dẹ̀ ti torí ẹ̀ pé òkè o, àwọn kan wà o tóun fẹ́ jẹ́ kó mọ̀ pé yes, òun fọlá jiyàn o, òun ṣe gbá kan. Ọ̀tẹ́dọ́lá ò níyàn lára. Ẹ̀yin lẹ mọ olórí orí burúkú package tẹ̀ ń ṣe kiri. Tẹ́ bá fẹ́ ṣe wedding, ẹ̀dẹ̀ ṣe wedding yìí in peace. Àbí ṣé ẹnìkan lẹ máa kọ́kọ́ ṣe ni? Èwo wá ní tí Lizzy Anjorin tẹ́ fẹ́ fi máa rẹ́ lára? And you expect our fans, our followers, our lovers not to talk? We will go wish una bad. Ìwọ tó bá fẹ́ jẹ́ kí wọ́n wish ẹ bad, má gbé ayọ̀ ẹ, má gbé lọ sọ́dọ̀ àwọn tí wọ́n wá rí yín. Nígbà tí Lizzy Anjorin kọ́lé, tó ń sílé, tó ń ṣí mall, tó ń ta àwọn nǹkan mèremère, tó ń ṣí estate, ṣé a fi rí àwọn òtòṣì leader yín lára ni? Àwọn pé àwọn leader yín ò rówó rarú ẹ̀, àwọn pé àwọn leader yín wọn ò rówó gbé investment irú ẹ̀ kalẹ̀, àdẹ̀ gbé sọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, torí pé tó bá ń gbé ayọ̀ ẹ, tó ń gbé ayọ̀ ẹ dání, tó bá gbé lọ sọ́dọ̀ ọ̀tá tí ò nílò ẹ̀, ó lè dànù. Láti pàtí Lizzy Anjorin ti ń sílé mọ́lé, tó ń ṣí estate mọ́ estate, tí wọ́n ń ṣe nǹkan mèremère, a mọ̀ pé àwọn tòkè ọ̀hún wọn ò nírú ẹ̀, tó ẹ̀ la ṣe fi bú wọn. Nǹkan tá lè fi bú wọn ni wípé à, ẹ̀yin náà gbé gẹ̀ẹ́sì o, ẹ̀yin náà tiẹ̀ wá ta estate yìí tẹ́ fi jẹ́ ambassador, ẹ wá ta estate, ẹ jẹ́ CEO ara yín. But a mọ̀ pé wọn ò nírú ẹ̀ torí àfẹ́jẹ́ kọ́ sáré ayé kọ́ lọ sáré kú, àfẹ́ kọ́ sáré ya wèrè, àfi wọ̀ wọ́n, àfi ṣe pepper dem. Lájọ tí Lizzy Anjorin ti ń ṣe àwọn investment wọn, that she is be able to manage her business. Mo ti ń pariwo because mi ò fẹ́ pariwo, mi ò fẹ́ pariwo. Látijọ́ tí Lizzy Anjorin tí wọ́n ti ń ṣó àwọn nǹkan tó lọ ń ṣe fún wọn, you will never see any of our fans tó máa fi bú yín rí o. You will never see any of our fans tó máa fi bú yín rí. Ẹ̀yin lẹ ṣe nǹkan rere láyé yín, ẹ dẹ̀dà sọmọ lọlé ọkọ, ẹ dẹ̀ jẹ́ káwọn èèyàn sinmi, ẹ dẹ̀ fi òṣòrí burúkú. Ẹ jọ, kí lèèyàn lọ ṣe ilé ọkọ? Ṣe bá lọ́dọ́kọ ni? Ẹ jọ, ṣé ẹ jẹ́ ká tiẹ̀ sọ pé òkè oríire díẹ̀, oríire díẹ̀ lára oríire tí ó fẹ́ ṣe láyé nìyẹn. Ṣe bó kóra lọ́dún ilé ọkọ, àbí ilé ọkọ kọ́ làwa náà ìwà? Ẹ̀yin lè máa ń kọ́ lọ́dún kó ní ọkọ ni? Àwọn ìyá yín ó yín sì làwọn ìyá yín òdò ní ọkọ, tó jẹ́ pé ọmọ yín tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ilé ọkọ lẹ́sẹ̀ wá kéyín sókè bí ẹran sísun. Ó yín sì lẹ́yìn òjókòó lé ọkọ. Mò ń béèrè, ṣé ó yín sì lẹ́yìn òjókòó? Ṣe bó kọ́lá lọ́dún lé ọkọ, àbò kọ́kọ́ là ń dó lé ọkọ? Àbí èwo láriwo òṣì, èwo láriwo òfò, èwo láriwo orí burúkú? Ẹ̀yin lè máa ń kọ́ lọ lé ọkọ ni? Ṣé ilé ọkọ kọ́ lèmi wà yìí ni? I've been with my husband for the past 14 years. Àwa maintain now. Wọ́n ń bọ̀. Tẹ́ bá fẹ́ lọ lé ọkọ yín, ẹ̀dẹ̀ lọ lé ọkọ yín. Ẹ̀yin wèrè gbogbo yìí, ẹ̀yin olòṣì yìí, ẹ̀ tẹ̀ wá rí ibi gidi lọ. Ó jẹ́ ibi tó ti ń kó ìrù, tó ti ń kó jèrìjèrì. Ẹ jẹ́ torí yín pé tẹ́ bá gbé òṣì orí burúkú yín, ibi tí òṣì ká máa gbé yín lọ yẹn, ibi tí ká máa gbé yín lọ ti tó, ẹ lọ jẹ ká máa yín in peace. Tẹ́ bá fi òṣì orí burúkú yẹn pé fẹ́ fi rọ́ọ̀bù orúkọ Lizzy Anjorin, ìgbéyàwó yẹn ò ní dalẹ̀, kò ní dalẹ̀. Elédùmarè máa dàrú, ó máa dàdàmú sínú ayé yín tí yín máa bàjẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ìgbéyàwó yẹn tí ẹ bá sọ pé ẹ fẹ́ fi máa ba orúkọ Lizzy Anjorin jẹ́ torí òṣì orí burúkú tẹ́ ṣe, bẹ́ẹ̀ ṣe náà lọ, bẹ́ẹ̀ ṣe lọ gbé fídíò Yèyé Mẹ̀ṣọ́ nìyẹn.
Tẹ lọ gbé fídíò wedding wọn láti 5 years ago or 7 years ago, tẹ́ ń gbé sí ẹ̀gbẹ́ tó ṣẹ̀ ṣe ìgbéyàwó, tẹ́ fẹ́ fi máa borúkọ ẹ̀ jẹ́ wípé wọ́n fi wedding wọn compare. What an insult! Tẹ́ bá tún ṣe orí burúkú yẹn lọ́tẹ̀ yìí, ẹ̀yin warriors, anywhere tẹ́ bá ti rí àwọn blogger wọn tọ́wọ́ kan tó fẹ́ rọ́ọ̀bù orúkọ Lizzy Anjorin mọ́ ẹ̀rẹ̀, tó bá ti pé wọ́n ń gbé fídíò Lizzy Anjorin, wọ́n fi ń compare, ẹ gbé fídíò ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó yẹn, ẹ gbé èpè sábẹ́, ẹ jẹ́ kó máa go viral. Ẹ jẹ́ pé yàtọ̀ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ìyá ọmọ yẹn á lè pe àwọn tó ń ṣe, á lè wọ̀n wọ́n lépè pé àwọn ló jẹ́ kọ́mọ òun máa forí gbèpè. Bọ̀ tí ẹ bá dákẹ́ tẹ́ ẹ ṣe, wọ́n á máa dùn mọ́ wọn. We need you. It's high time you all go for ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Davido ṣègbéyàwó, ayé ò ní kí lórúkọ bọ̀bọ̀ yìí lára, kí lórúkọ ẹ̀, Wizkid tí ò tiẹ̀ níyàwó lé, Wizkid tí ò níyàwó lé, ayé ò ní Wizkid lára, ayé ò ní Wizkid lára. Kí ló wá dé? Mo ń bọ̀ o, ẹ jẹ́ á máa ṣe ṣòwò lọ, ẹ jẹ́ á máa ṣe ṣòwò lọ. So tabara àwọn nǹkan tó wá lọ ṣe upgraded àbókí wá fún wa, tẹ́ẹ̀rẹ̀ tún máa enjoy àbókí in peace. Ojú ló ń ká àwọn èèyàn. Tọ́nà bá fẹ́ fìyà jẹ̀yàn, ó níbi tó máa ń tarí ẹ̀ sí. Ọlọ́run tó ṣí wọ́n ń dì kúrò Nàìjíríà, tó gbórí wọn lọ sí Tantalizer, Ọlọ́run mọ̀ nǹkan tó fẹ́ fi tó lọ tọ́jú lẹ̀dẹ̀ wọ́n bẹ̀ ni, torí wọ́n mọ̀ pé tóun bá bá wọn tọ́jú ẹ̀ Nàìjíríà, wọ́n lè ṣe connection kan fi borí yọ. Ṣùgbọ́n Ọlọ́run tó lọ tó fẹ́ deal pẹ̀lú wọn, òun ló lọ gbórí wọn lọ kúrò ní Nàìjíríà o. Wọ́n lọ jẹ, wọ́n fẹ́ lọ jẹ̀yà wọn ní Tantalizer o. Ẹ jẹ̀yà yín in peace. Ṣùgbọ́n kí alájá kó mú ajá èso. Tí a bá rí wèrè kan, olòṣì kan tí ó tó fẹ́ káyọ̀ òun dalẹ̀, má yíwọ́ ẹ̀ dọ́dọ̀ Lizzy Anjorin. Tí a bá rí wèrè tó fẹ́ kí ayọ̀ òun dalẹ̀, má yí ọwọ́ ẹ̀ wá sọ́dọ̀ Lizzy Anjorin o. Tó bá yí ọwọ́ ẹ̀ wá sọ́dọ̀ Lizzy Anjorin, èpè ló máa gbà. Tó bá yí ọwọ́ ẹ̀ wá sí ọ̀dọ̀ Lizzy, gbogbo ẹ̀yin oní 10 followers yẹn, ṣé wọ́n ṣẹ̀ sílẹ̀? Orí yín burú ni, ẹ̀ ń ṣí èrè ní lórí TikTok. Ẹ fẹ́ gbọ́mọ sin ni, ẹ fẹ́ ráre ayé ni, ẹ ń ṣí èrè ni. Èpè ló máa pa yín o. Ẹ máa ṣòfò alẹ́ ni, ẹ máa ṣòfò àárọ̀, ẹ máa ṣòfò ọ̀sán, ẹ máa ṣòfò alẹ́ ni. Kò ní san fún yín, kò ní wọ̀ fún yín. Ẹ máa máa rìn kiri ní bí òkú ọ̀run. Ikú pa yín ni. Ṣe fẹ́ ráre ayé ni? Tẹ bá ń wá ibi tẹ máa rìn kiri lọ sí, ẹ wá ibi tẹ máa rìn wèrè sí o. Ẹ wá ibi tẹ máa rìn wèrè sí. Ẹ má yí wá dọ́dọ̀ tèmi o. Èmi ò gbádùn, èmi ò gbádùn gbogbo òṣì torí burúkú tẹ̀ gbogbo ìjọ pákéjì yẹn zí òkì pákéjì òṣì mi báyìí o. Ìwọ tó bá fẹ́ jẹ́ kí wọ́n fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí ẹ, mú ajá ẹ̀ so, mú ajá ẹ̀ mú so. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa kọ́ ṣèkọ́ tẹ́nìkan ò ṣe rí. Tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ ṣèkọ́ tẹ́nìkan ò ṣe rí, ojú yín láti rí nǹkan tẹ́nìkan ò rí rí. Tẹ́ bá ní ẹ fẹ́ ṣèkọ́ tẹ́nìkan ò ṣe rí, ojú yín máa rí nǹkan tẹ́nìkan ò rí rí. Torí orí burúkú yín, gbogbo yín àníkẹ́ má lọ bí tó bá wù yín lọ, ẹ̀yin lẹ lówó yín. How are you? Yeah, close the door. Close the door.
How you break your leg.
A ní pé kẹ́ má rìnrìn lọ, ẹ̀yin lẹ lówó yín, ẹ lẹ ra ticket yín. Kò bá àwọn yín kẹ́ kúrò nílé ayé, kẹ́ gbọ̀run lọ, kẹ́ níbẹ̀ lẹ fẹ́ lọ ṣe wedding. Wàhálà ilé ayé yín nìyẹn. It's your life, it's your money. Kẹ́ ẹ sọ pé ilé ayé òun yín ṣe wedding mọ́. Close the door. Kẹ́ ní ilé ayé yìí o, kò wọ́n yín ṣe wedding mọ́ o, torí àwọn tó ń ṣe wedding wọn ò lówó tó. Ọ̀run lẹ ti fẹ́ lọ ṣe wedding tiyín, ẹ gbọ̀run lọ. It's a free ticket, free visa ni. Ẹ nídìí embassy, ẹ nídìí embassy. Ẹ gbọ̀run yín lọ in peace. Kí ló wá dé tẹ wá ń pariwo Lizzy Anjorin torí pé ẹ fẹ́ lọ sọ́run? Ṣe òun ló mú okùn ẹ̀mí yín dání ni? Ṣé Lizzy Anjorin ló mú okùn ẹ̀mí yín dání ni? Tẹ bá fẹ́ yasó, Lizzy Anjorin lẹ máa mú dání. Tẹ bá fẹ́ yàgbẹ́, Lizzy Anjorin lẹ máa mú dání. Tẹ bá fẹ́ dóko, Lizzy Anjorin lẹ máa mú dání. Ẹ ń ṣí eré ní. Ẹ jẹ́ kí orí yín kó pé o. Ẹ má rò bí ẹ̀yin wèrè kan máa tún yín lẹ̀ pé tí èpè ni máa fi bá ti yín jẹ́. Èpè kú ti pa yín tẹ́lẹ̀. Tẹ́pẹ́ ò bá pa yín ni, ẹ ní máa sunkún kiri, kẹ máa forí gbèpè kiri. Ẹ̀yin ọmọ òfò, ọmọ òṣì, ọmọ àdánù. So àṣẹ ìgbéyàwó ohun yìí lẹ́yìn náà bàtà àwọn èèyàn jẹ́ lọ́ndà gist lover.
Àṣé ìgbéyàwó wìn, ẹ̀yin gbàdúrà kí ìgbéyàwó yín dalẹ̀. Ẹ máa dúró ìgbéyàwó tẹ́ ti bàjẹ́ lábẹ́ Gistlover. Tí Gistlover, nígbà tí Gistlover ṣe blog Fẹ́mi Adébáyọ̀ mi báyìí, gbogbo inú yín máa dún láti balẹ̀ ẹ̀jẹ̀ nìyẹn láì rẹ̀ evidence. Ó dorí tí yẹn á sọ pé ìgbéyàwó yìí máa dalẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin olórí burúkú aṣòṣì máa mọ̀ yìí. Tẹ́ bá ti rí ẹ̀yin tí Facebook mo bá wí sìn, torí ẹ̀ tí bá rí àwọn warrior mi tó bá sọ pé àwọn weak, àwọn weak, èmi ò kó wọn jẹ. Tẹ́ bá ti rí pé wọ́n ti bẹ̀rẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́, wọ́n ti máa ẹ̀yin náà ẹ kọ́ ti ìgbéyàwó wọn, ẹ gbé òṣì àti orí burúkú sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé kiri, ẹ máa gbé kiri, ẹ gbé kiri. Bí a tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbé kiri, tínú ọmọ tọmọ yẹn ń rí tó ń dọ̀dọ̀ ẹ̀, ìyá á tètè pa àwọn ajá ẹ̀ wípé ẹ̀yin èèyàn, ẹ má fi ọmọ mi báyàn jà, ayọ̀ ni mò ń ṣe, ẹ má bà ìrìnàjò ọmọ mi jẹ́. Èmi ò tí ì ra bí ọmọ tó máa rí ibi tọmọ ẹ ti ń ṣe nǹkan ayọ̀, tó máa fọ ọmọ ẹ lẹ̀ fáwọn ayé, kó máa fi ọwọ́ ayọ̀ ọmọ ẹ máa wọ́lẹ̀. Èmi ò tí ì rírú ẹ̀rí láyé mi. Kábí ọmọ kan lajúlẹ̀ níbi tó ti ń fa ayọ̀ ọmọ ẹ wọ́lẹ̀ kiri, èmi ò tí ì rírú ẹ̀rí láyé mi. Ṣùgbọ́n tó bá gbé wá tí ò lè má wọn ajá èso, ẹ jẹ́ kó yẹ pé ẹ̀yin gan ní wèrè. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀sì kan tó máa bà wọ́n nínú jẹ́. Ẹ kọ́ tiẹ̀, ẹ kọ́ tiẹ̀, jẹ́ kóhun náà máa go viral. Àwọn olòṣó lórí burúkú, torí a rí wọn, wọ́n ní wọ́n ń gba tantalizer lọ. Kí ló wá kànyàn pẹ̀lú yẹn? Kí ló kànyàn pẹ̀lú yẹn? Tẹ bá ń gba tantalizer lọ, ẹ bá kúrò ní tantalizer kó di ọ̀run, ọ̀run ló kù lẹ́ ti fẹ́ lọ ṣègbéyàwó. Who cares? Nǹkan bí tó bá ti wù yín ní ẹ ti ṣègbéyàwó. Ẹ bá dẹ̀ kúrò lọ́run kẹsọ pé inú sàárè lẹ́ ti fẹ́ lọ ṣègbéyàwó. Kí ló kànyàn pẹ̀lú yẹn? It's your life. Bó bá ṣe wọn ló ṣe lè ṣe life ẹ, bó bá ṣe wù yín ló ṣe lè ṣe life ẹ. Kò bá kúrò lọ́run kó gba sàárè lọ, ipe sàárè ló ti fẹ́ ṣe ìgbéyàwó ẹ o, kò sẹ́ni tó máa mú ẹ sí. Ìwọ ló ní life ẹ, ìwọ ló lówó ẹ, ìwọ bá ṣe wù ẹ ló ṣe lè ṣe. O bá dẹ̀ mú orí ọmọ ẹ tó ń ṣègbéyàwó kó bẹ́ dànù, kó bẹ́ orí ọkọ ẹ náà, kó bẹ́, kó ní ìwọ ló fẹ́ lọ sọ wọ́n pọ̀ lọ́run. Kò kàn ayé, kò kàn ayé. Bó bá ṣe wù ẹ, it's your life, it's your children, it's your life. Ṣùgbọ́n ẹ má ṣe òṣì orí burúkú, ẹ má fi rẹ́ tàwọn èèyàn. Òṣì orí burúkú tẹ̀ ń ṣe, ẹ má fi rí àwọn èèyàn lára. Ẹ̀yin lè máa kọ́kọ́ ṣègbéyàwó ni. Olówó ṣègbéyàwó gan àgbáriwo. Èwo lẹ yí olòṣì onípákéjì? Èwo lẹ yí olòṣì onípákéjì? Òtòṣì pákéjì. Davido ṣègbéyàwó, ayé ò parẹ́. Ọmọ Ọ̀tẹ́dọ́lá ṣègbéyàwó, ayé ò parẹ́. President Muhammadu Buhari, wọ́n ṣègbéyàwó l'Àbújá ń bẹ̀ yẹn fún àwọn ọmọ, pẹ̀lú bá ṣe jẹ́ president of Nigeria nígbà yẹn, ayé ò parẹ́ náà. Wọ́n fi ìgbéyàwó wọn kọ́ fi búgun lọ ebele Jonathan gbà yẹn. Wọ́n come and close the door. Wọ́n fi ìgbéyàwó wọn kọ́ fi bú kí lórúkọ man tí ó contest, Àtíkù tó jọ ń contest ńgbà yẹn. Wọ́n fi ṣe pé APC ní o, APC kan wọ́n fi bú PDP o. Ẹ̀yin olórí burúkú òtòṣì, òtòṣì onípákéjì náà lẹ́ máa ti rí. Olòṣì náà nìkan wọ́n máa ń yàtọ̀. Ẹ̀yin òtòṣì náà nìkan yín máa ń yàtọ̀. Seriously. Ah, mo nígbà tí President Buhari ṣèyàwó fún ọmọ náà, ìgbà yẹn bàbá yẹn sì wà lórí ipò. Wedding ọmọ Ọ̀tẹ́dọ́lá gan tó yẹ kó shut down gbogbo Nàìjíríà. Àwọn tó ń fẹ́ ibùjókòó fọmọ wọn nìyẹn náà. Àwọn tó ń fẹ́ ibùjókòó fọmọ yẹn, ṣé bí èèyàn ló fẹ́ Anthony Joshua? Ṣé bí èèyàn ló fẹ́ Anthony Joshua? Ló máa pàyà ẹ, olórí burúkú. Ó pè rẹ̀ ní Elizabeth tàti, ikú ló máa pàyà ẹ, olórí burúkú, ọmọ òfò tí yóò fò fún òbò òfò bí. Ṣé kan tí mo sọ yé yín? Anthony Joshua èèyàn ló fẹ́. Campus bọ́ sí upgraded àbókí. Èmi ò rí ibi téèyàn tẹ̀ ti gbé olòṣì sórí báyìí, torí pé ẹ ti dàdà rú olòṣì sórí tẹ̀ ń kiri, ẹ fẹ́ jẹ́ kó lówó sí mi mọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ family iṣẹ́ ọmọ. Yes, ká dúpẹ́ lọ́wọ́ family iṣẹ́ ọmọ. Ká dúpẹ́ aṣáàrí bẹ́ẹ̀ wedding gift tí Davido rà fún iṣẹ́ ọmọ. Arí mọ́tò yẹn bọ̀gìnì, arí mọ́tò bọ̀gìnì white báyìí tí wọ́n fi ṣe president fún Chioma àti Davido. Àwọn àti fẹ́ yín mọ́tò olórí ibú yí ẹ̀jẹ̀ asinmi. Lizzy Anjorin lẹ́ ń pariwo. Ṣé Lizzy Anjorin ló máa fún yín mọ́tò ni? Lèyí mẹ́sàn lè fún yín mọ́tò, ẹ máa pariwo kú ni o. Lizzy Anjorin ò ní.
Fún yín mọ̀ bóyá èrò bí Lizzy Anjorin gbé gift bọ̀, kò ní gift tó fẹ́ fún yín o. Ìtọ́ wá fún yín gift, àwọn afọ́jú wà ní gbẹ̀rígbẹ̀, àwọn agbèrò, àwọn afọ́jú wà ní sábó tó máa lọ fún lówó. Because a rí mọ́tò tó present Chioma náà, ara àwọn olówó ńláńlá, àwọn billionaires ní wedding Chioma. Chioma ò ti torí ẹ̀ wá sọ pé òkè o, kọ́ máa bú àwọn Sonia o, àbọ̀ Sophia àbí Sonia, kí lórúkọ àwọn tó bímọ fún Davido yẹn? Abẹ́wò láriwo ẹ̀dá lọ gbé upgraded àbòkí tó mọ̀ nílùú ẹ̀ tó yẹ pé ẹ̀yin lẹ́sẹ̀ ń bomi sí germinator, ó ṣe ń germinate díẹ̀díẹ̀. Davido gan sọ pé kéèyàn má rìn. Davido àti kí lórúkọ ẹ̀ àti Wizkid wọn kíkíra ń gbà yẹn. Davido ní kí Wizkid, Davido, gbogbo ilẹ̀ mọ̀ pé fans Davido àti fans Wizkid wọn ò agree fúnra wọn, but àwọn fans Davido wọn ò ti torí ẹ̀ sọ pé òkè Wizkid kò ní rẹ́sẹ̀ rìn pẹ̀lú gift tí Chioma gbà fún wedding, pẹ̀lú bó ṣe treat Chioma. Olówó ní Chioma lọ fẹ́ náà. Ẹ̀gbọ́n kan tí Davido sọ ni, ó ní, "My papa don dey spend money since 1964. Ah, we dey give them treat they never see before." Gbogbo àwọn olówó àárí olòṣì. Wedding Davido, mo fi mọ àwọn tó ganu ayé, àwọn olówó ńláńlá yẹn, àwọn bàbá, àwọn bàbá bàbá olówó ńláńlá tó kì í lọ sí anyhow party, gbogbo wọn ló turn up sí wedding Davido. Lọ́balọ́ba, níjòyè níjòyè, kò invite olòṣì. Pẹ̀lú bẹ́ẹ̀ lómi ṣe sọ pé òun jẹ́ content creator tó, wọn ò jẹ́ kó wọlé sí wedding Davido. Pẹ̀lú bí Davido ṣe ṣe àwọn dignities, àwọn olóríire, àwọn star star ní Davido pé kò pèrò. Ẹ̀yin ẹ̀ kó èrò, ẹ̀ kó olòṣì, ẹ̀ kó ẹni tí ò jẹ́ èèyàn, ẹ̀ kó àwọn ní wèrè social media, ẹ̀ kó gbogbo wọn, torí pé ẹ̀ kó gbogbo wọn lọ síbi wedding. Ẹ̀ wá ní jẹ́ káwọn àwọn tó ní lárí inú ayé ṣe rere. Ẹ̀ ń ṣí ere ni. Ẹ̀ ń ṣí ere ni. Tí Lizzy Anjorin bá sọ̀rọ̀, ẹ sọ pé wedding ló ń sọ̀rọ̀ sí. Ṣé káwá lajúlẹ̀ kíta lùbọ́ kò wọ ni? Ṣé torí ẹ̀ lẹ ṣe, torí Lizzy Anjorin lẹ ṣe ṣe wedding ni? Ah, nígbà tó ọmọ kékeré, ọmọ 20 something years tí ó ti gbẹ̀kọ́ ilé tán, tó ṣe ń lọ, gbogbo ẹ̀kọ́ tó yẹ kẹ́kọ̀ọ́, ìjà lẹ fífọ́ mọ́ jà. Gbogbo foundation marriage yìí sìn, ṣé ìjà kọ́ lẹ́fẹ́ kọ́ ọmọ yẹn máa jà nílé ọkọ ẹ̀ ni? Because ẹni tó ti ṣàdúrà fún gan ipe mórí lọ mọ́mọ́ mẹ́wàá lọ, mórí lọ mọ́mọ́ mẹ́wàá lọ, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni ó fojú gbọ́gbọ́n tí òbí ẹ̀ ń sọ, ó sì lọ ń rí ogún bẹ̀, ó sì lọ ń rí ogún bẹ̀. Èyí táwọn òbí ṣàdúrà fún, táwọn òbí ṣàdúrà fún kó tó máa lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni láti jẹta ẹlẹ́ẹ̀ lọ tantalizer, kí ló wá kànyàn? Ẹ̀ẹ́dẹ̀ lọ tantalizer yìí in peace. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní blog, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi blog Lizzy Anjorin. Ah, Lizzy Anjorin cannot travel. Which day you want to see Lizzy Anjorin travel? Orí yín burú, orí yín burú. Ìrìn òṣì bẹ́ẹ̀ yẹn, àwọn ìrìn àrùn má dàrò yẹn, ìrìn tí ò kí ń lálùbáríkà yẹn, Lizzy Anjorin ò bá wọn rìn. So ẹ̀yin lẹ wáyé yín wá rìnrìn òṣì, wá rìnrìn ìyà, torí pé ẹ fẹ́ pẹ́pẹ́. Lájọ ẹ̀rẹ̀ tí ń ṣe, mi ò tí rẹ̀ ń tójú ta lórí social media, àbẹ́ àti rí ẹni tójú ẹ̀ tí ń yọpin láti ìgbà tó ti bẹ̀rẹ̀ orí burúkú yìí. Mo bẹ̀rẹ̀. You said if you are a mother, avoid this one. Láìdé Ọládàpọ̀, were you not there? I mean, were you blind when they are using this girl to be causing Lizzy Anjorin? Tó bá yẹ pé fídíò irọ́ lọ gbé wá sí to manipulate, because if you are not doing this video, they will bring Lizzy Anjorin video to manipulate that girl video on the wedding day just to make it trend, to see Lizzy Anjorin as an evil woman. She's not talking now, she's minding her business. Lizzy Anjorin is minding her business, selling her market. Nobody, gbogbo yín ẹ̀ rí. But when you now keep coming for her, she responded. You will cut her video, be saying she's using her wedding to compare that small wedding. Did the girl talk to anybody? Go and tell her mother, let me block you since you don't have sense. You don't have sense. Ẹ̀yin tí máa block pọ̀. Nígbà tí abiyamọ gidi, ó máa dìde ní pé ẹ ṣé o, ẹ jọ̀ọ́, ẹ ṣé o, ìwọ tó bá fẹ́ mi fún rere o, fọmọ mi lẹ̀, ẹ má fi ọmọ mi bá yàn jà.
Àwọn abiyamọ ti máa ń rí nìyẹn. Ẹ má fi ọmọ mi bá èèyàn jà. Abiyamọ gidi, ó máa ń bọ̀ ta ni. Ó máa ní, ẹjọ́, èmi ni mò ń jà, èmi ni mò ń ní issue pẹ̀lú yàn. Don't involve my children. A good mother that want good home for his or her child or her children, or want a happy marriage for his child or her child, will come outside that don't use my child progress, don't use my child happiness to fight any battle. Ẹ má fi ọmọ mi ṣe foundation ìjà. My child life is different from my life. Ọmọ mi ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀ ni. Please let her face her life. If you want to wish my child well, wish her well. Please, your wishes is what I want. Your prayer is all what I want. Not enjoying it while they are using your child to be cursing people's children. Ah, what sort of rubbish is that? Àbí wọ́n sọ pé ìgbà tọkọ fẹ́ dóyàwó ẹ̀, Lizzy Anjorin ló di okó ẹ̀ mú ni? Ká ní pé Lizzy Anjorin ló di okó mú lálẹ́ ẹjọ́ ọ́nímù, àsọpọ̀kẹ́ o, Lizzy Anjorin ò fẹ́ jẹ́ kí ọkọ dóyàwó ẹ̀ o, so ẹ jẹ́ ká drag Lizzy Anjorin. Kì í ṣe pé jẹ́ wedding yín, Lizzy Anjorin wà bẹ́ẹ̀, ó di okó ọkọ mú kó má fi dóyàwó ẹ̀. Àbí orin tẹ́ ń release látijọ́ yìí, ṣé Lizzy Anjorin ní ẹ má gbọ́ ni? Tá a bá sọ pé kèrè torí ẹ̀ lẹ́sẹ̀ fi ń bú Lizzy Anjorin, torí ó ní pé ẹ̀ ní dóra yín o. Àkànkẹ́, orí ìyá ẹ̀ burú, orí ìyá ẹ̀ ó burú, orí ìyá ẹ̀ ó burú. Àkànkẹ́ Dabs, orí ìyá ẹ̀ burú. Ṣọ́rọ̀ mi, ọ̀rọ̀ mi yé yín. But the mother is enjoying it because she is enjoying it. She is enjoying people using her child to be fighting her enemy, to be fighting people that she have problem with. Who does that? Abi mi ò tí ra abiyamọ tó ṣe bẹ́ẹ̀ láyé. Even Esadog, Esadog tó yà wèrè gan, she will never allow such. She will never allow such. Ah, you are enjoying. Ìyá ọmọ yẹn ò lè sọ fún mi pé òun ò rí kan tó ń ṣe. Ìyá ọmọ yẹn kò lè lóun ò rí kan tó ń ṣe. As a good mother, you will come outside. Please, you want to cease fire. If you want to fight my battle, it's different. But this one, I'm celebrating my child progress. I'm celebrating my child wedding. I'm celebrating my daughter wedding. You now lay a curse. Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ fọmọ mi bá èèyàn jà lórí kíní yìí, ọ̀nà ẹ̀ máa dàrú o. Then it's okay. It's okay. Tẹ bá yaṣọ, tí ìyá bá yaṣọ, ẹ fi rẹ́ Lizzy Anjorin lára. Tọmọ bá yàgbẹ́, ẹ fi rẹ́ Lizzy Anjorin lára. Ẹ ń ṣí èrè mọ́ tilẹ̀ ni. Ẹ dẹ̀ ní ká má sọ̀rọ̀. Ẹni ká má sọ̀rọ̀. Táwa wá gé pé ìgbéyàwó ò ní dalẹ̀, ẹ máa sọ pé wọ́n ń ṣépè. Ipe òkè o, Lizzy Anjorin ṣépè o, Lizzy Anjorin ṣépè o. Because nígbà tẹ́ ń fi òṣòrí burúkú yín tẹ́ fi rẹ́ èèyàn lára, ṣé kò ní sọ̀rọ̀, kò ní ta dànù ni? Ìwọ tó fẹ́ kéèyàn wish ẹ ní evil, kí ló ló ń fi nǹkan tó gbé dání, kí ló ló fi ń ba tèèyàn jẹ́ fún? Seriously. Ah, ẹ̀dẹ̀ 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 bẹ̀rẹ̀ sí ní sínwín kiri. Ṣé wọ́n ti sọ pé ẹ ní ṣègbéyàwó rí láyé yín ni? Because ẹ ṣe bí pé ojú ọ̀rọ̀ lárí, bí pé ìyá ìyàwó ti jẹ yín gan, ẹ desperate fún ìyàwó yìí. Seriously, ó ń tẹ̀mí pé ẹ desperate gan, wípé ifá ti jáde ní pé ẹ ní ṣe tẹ máa fi jáde láyé, ẹ wá dàda ṣe lẹ ṣe fẹ́ ṣe wọ́n ṣàfọ̀rọ̀ kẹ́lẹ̀ kẹ́lẹ̀ lọ kú kò jìjì. Because èmi ò rí eléyìí rí. Ah, ẹ dẹ̀ don't enjoy it together. Irú òṣìwò nìyẹn? Ẹ títún lọ tantalizer látànà láti jẹta, àbí bo lẹ ń lọ? Ẹ tún tag Lizzy Anjorin lórí Facebook. Ẹ̀yin wèrè blogger kọ́ta ń so yẹn. Ẹ which day Lizzy Anjorin is going o? Which day yẹ kíní kan ẹnu show has go o, ẹnu show has gone o. Nǹkan tí yẹn wáyé wáyé ẹ̀ wá ṣe nìyẹn náà. Táyìn bá wáyé wá ṣàṣedànù, dandan ní kẹlòmí bá yín join association of aláṣedànù ni. Àbí tẹ wáyé wá rárí ayé, tẹ wáyé wá ṣòfò, tẹ wáyé wá ṣòṣì, tẹ wáyé wá ṣorí burúkú, tẹ wáyé yín wá ṣe, tẹ wáyé wá rárí àdùn. Ṣé dandan ní kẹwẹ ẹ ṣe ajẹgbọdọ yín ṣe máa ń wọ ẹni kúra náà?
Àjẹgbodò yín máa rẹ tẹ́yìn bá ti ṣòṣì, tẹ́tí rarìn lá, tẹ́tí rarìn fẹsẹ̀ sí. Ẹ wá máa wáyàn tẹ́ máa fi bú pé ókè o, ẹ àríwọ̀ náà bẹ́ẹ̀, àríwọ̀ náà kí wọ́n náà wá rarìn lá, àríwọ̀ náà kí wọ́n rarìn. Orí tèmi kọ́, orí tèmi, orí tèmi kọ́. Orí Lizzy Anjorin ò kí ń rarìn lá. Ẹ̀yin lẹ wáyé yín wá rarìn lá, wá rarìn fẹsẹ̀ sí, kẹ wá rarìn òṣì, ìrìn burúkú ẹ̀yin lẹ wáyé yín wá ṣe. Ẹ accept ẹ in faith. Ẹni tẹ́ bá ti kọ́ pé ó máa máa rarìn lá, ó máa máa rarìn fẹsẹ̀ sí, ẹ accept ẹ in faith. Ta ló ń bi mí ní foolish question bí báyìí? Let me block her jàre. Thank you. Let me block. Okay, I have blocked her already. Ah! No, seriously. Torí ẹ mo ṣe ṣe show yìí. Ah! Davido, ojú wa, ojú irú àwa ìgan ló yẹ kí Davido oppress. Torí àwọn òṣìṣẹ́ ọmọ bàbá olówó, a struggle ká tó débi tá dé yìí ni. Davido tí ò fijọ́ kan ayé ẹ̀ struggle rí, kò ta pure water kò tómi, kò ta pure water kò tómi. Inú ọlá lọ bí sí, kò tọ́ òṣìrí láyé ẹ̀, kò tọ́ ìyà rí láyé ẹ̀, kò gbélé face me and slap you rí. Davido bó ṣe wà yẹn, ọmọ bọ̀tí ni. Inú ọlá nìyẹn ẹ̀ ti lóyún ẹ̀, inú ọlá nìyẹn ẹ̀ bí sí. In fact, afẹ́lẹ́ sọ pé òbò ọlá ni Davido gbé wáyé. Àti gbọ́ kí Davido wá sọ sórí yẹ pé ìyá òun jìyà gan o, ìgbà bàbá òun lé ìyá òun dànù o, bàbá òun sọ fún ìyá òun lálẹ́ ìjọ wedding pé mi ò nífẹ̀ẹ́ o bọ̀ torí pé mo fẹ́ dú ẹ, torí pé oyún tó ní. Davido tí wàá sọ fún wa bẹ́ẹ̀. Inú ọlá, inú ọlà lọ bí Davido sí. Ìgbà tó dẹ̀ máa fẹ́ yàwó, ìyàwó ò lówó now. To do what? Ṣé wàá tí mo sọ yẹ yín? Davido ò bọ́ síta. Ah, ah. Ó dẹ̀ rọra ṣèyàwó ẹ̀, ó dẹ̀ rọra ṣe, kò fi bú anybody, kò fi bú àwọn tí wọ́n jọ ní issue nínú industry. Àbí ṣé Davido láwọn tó jọ ń jà nínú industry ni? Davido fi báwọn yàn nínú industry now. Òun àti Fiski wọ́n jọ ń jà dáadáa, torí pé Davido jẹ́ fẹ́ kí wedding òun kó lọ́wọ́ rẹ̀ lẹ́yìn, kò fẹ́ nǹkan tó máa tú àárín òun àti ìyàwó òun ká, kò jẹ́ kán bá òun fèpè sí. Àwọn fans ẹ̀ náà dẹ̀rẹ̀ ẹ mọ̀ pé àwọn tó ní làákàyè ni, kì í ṣe àwọn olòṣì, àwọn àdó tó ṣì, àwọn wèrè tó ti kúrò nílé ọkọ, gbogbo wọn association, gbogbo àwọn tó ti kúrò nílé ọkọ yẹn, gbogbo wọn ló kóra wọn jọ tó ń fi kíní ìbú Lizzy Anjorin, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá wà nílé ọkọ tiẹ̀ tó mọ ìrìn àjò marriage, ó mọ̀ pé agbami ni marriage, ó ní fi máa fi foundation ẹ̀ máa fi bẹ̀rẹ̀ èpè. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Mo dé Fìfẹ́ Garden, mo rí ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di láńlọ. Láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden. Wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big key. Gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákùrẹ́kù iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tó síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀ Àkúrẹ́, Ondo State. Iléeṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +2348033207022 tàbí +2349012543471. Everbright.
Ẹ má bínú jàre. Náà tọrọ ní ká má sọ náà. Ó tọrọ ní ká má sọ náà. Ah, ṣé bó ṣe ń ṣe nìyẹn ni? Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Olówó á ṣe nǹkan, wọ́n á ṣe rọrùn. Ẹ̀yin olòṣì tálíkà tó jẹ́ pé ẹ̀sọ́ ọmọ yìí lọ́lá níyọnu, ẹ̀ẹ́dẹ̀dà ní ṣe lẹ́ẹ̀kan, ẹ̀ẹ́dì jẹ́ káyé mú káyé mí. No, mi ò tí ì ṣe calling, máa ṣe calling later.
Ẹ̀yin olóṣì tálíkà, olówó àṣekọ ní ìrọ̀rùn. Ẹ̀yin olóṣì tálíkà.